Gbà yìí. Olúwa gbọpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe, fún ohun tí ó tún ṣe nínú ayé wa lónìí, fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe, èyí tó ń ṣe nínú ayé ọmọ wa, èyí tó ń ṣe nínú ilé wa, èyí tó ń ṣe nínú ẹbí wa, èyí tó ń ṣe nínú ọkọ wa. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára lórúkọ Jésù, Olúwa gbà yìí. Wọ́n lágbéga lẹ́yìn àṣálẹ́ yìí láàárọ̀ yìí. Olúwa gbọpẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó máa ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́ fún ohun tó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́ fún àánú rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga fún agbára rẹ. Olúwa gbọpẹ́ mi. Olúwa gbà yìí. Bàbá, mo tọ̀ wá lórúkọ Jésù. Olúwa náwó agbára ńlá sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa nà án. Sínú ayé wa lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa nà án. Ọwọ́ agbára ògo ìwọ Ọlọ́run. Ọwọ́ ẹwà rẹ, Olúwa nà jáde. Olúwa bá wa pàdé. Olúwa ṣe ìyanu. A ó sì máa gbé ìwọ Ọlọ́run ga. A ó sì máa yìn ọ́. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Ọba tó pọ̀ nípa tagbára, ọmọ ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ àánú látàrí gbà níwájú rẹ̀. Fún oore ọ̀fẹ́ ààbò rẹ̀ lórí ayé wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé Jésù ṣé o. Ọba tí gbogbo ògo yẹ, ọba tí gbogbo ìyìn yẹ. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. A yìn ọ́ fún ọwọ́ àánú wọ Jésù yìí. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. A gbé ọ ga fún àánú ńlá. Ẹni mọ́ Ísírẹ́lì ó máa ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Wọ́n tó jẹ́ agbára fún wa. Wọ́n tó jẹ́ ibi ìsádi fún wa. Wọ́n tó jẹ́ ibi ààbò fún wa. Wọ́n tó jẹ́ olùrànlọ́wọ́ wa. Wọ́n tó jẹ́ olùpamọ́ wa. Olùjí wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣe. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. A yìn ọ́ fún agbára rẹ, bàbá. Fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo ṣeun. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ sẹ́. Àánú Ọlọ́run lórí ayé wa. Àánú Ọlọ́run lórí ọ̀nà wa gbogbo. Àánú Ọlọ́run lórí iṣẹ́. Àánú Ọlọ́run lórí ọmọ. Àánú Ọlọ́run lórí ilé wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe o. Wọ́n tó pọ̀ nípa agbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Jésù mà ṣe. Mo yìn ọ́. Mo yìn ọ́. Mo yìn ọ́. Dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tó pọ̀ nípa agbára ó mà ṣe. Ọba tó ní gbogbo agbára ó ṣe. Olúwa ṣe lórí ilé mi. Olúwa ṣe ní ọ̀nà mi gbogbo. Olúwa ṣe nínú ayé ọmọ mi. Olúwa ṣe lórí iṣẹ́ mi. Ọlọ́run ni ò bá fi gbogbo ọpẹ́ yẹn fún láàárọ̀ yìí. Ó tó bẹ́ẹ̀, ó wọ̀n jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ìyẹn mo fẹ́ kó fi fún. Mo fẹ́ kó gbogbo ọpẹ́ fún láàárọ̀ yìí. Bó ṣe inú ilé rẹ ni. Bó ṣe lórí ọmọ rẹ ni. Bó ṣe inú ilé rẹ ni. Ó ṣé bàbá. Wọ́n tó jẹ́ agbára fún wa. Wọ́n tó jẹ́ bí ìsádi wa sẹ́. Olúwo ṣe. Yìn, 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 dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ló ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́, dúpẹ́, fìyìn fún gbogbo wọn fún. Dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá rẹ. Ọba tí òjò ayé ṣe yẹ̀yẹ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe lórí ilé rẹ gbogbo. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Lágbàá ga ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Lágbàá ga ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Lágbàá ga ó ṣe. Ọba tó pọ̀ ní pàtàkì ó ṣe inú ilé mi gbogbo. Ó ṣe inú ayé àwọn ọmọ mi. Ó ṣe lórí iṣẹ́ mi.
Ó ṣe lórí ìrìnàjò ayé mi. Ọlọ́run Ísírẹ́lì, ó máa ṣe. Mo dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Jésù, ó máa ṣe. Mo yìn ọ́, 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 mo yìn ọ́. Mo gbé ọ ga, mo yìn ọ́. Mo gbé ọ ga, mo yìn ọ́. Mo gbé ọ ga, mo fìyìn fún ọ. Mo gbé ọ ga, mo fi gbogbo ògo fún ọ. Mo gbé ọ ga, mo yìn ọ́ fún oore tó ń ṣe lórí ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba mímọ́, o ṣé o. Ọba tó pọ̀ nípa tagbára, o ṣé. A fi gbogbo ògo fún. Ìyìn ló pé fún bàbá. Ìyìn ló pé fún Ọlọ́run yìí. Ọlọ́run ẹ̀mí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó ṣé o. Orí ilé mi ò ṣe bàbá. Orí ilé mi ò ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ ká tó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ibi tó bá yìí rẹ̀ dé. Ó bá jáde, ó bá débi tó dáa. Ọ̀pọ̀ lára kó bá, ó bá débi tó dáa torí pé òun yóò parí rẹ̀ nínú ayé rẹ̀. Yóò parí iṣẹ́ rẹ̀ lórí iṣẹ́ rẹ̀. Yóò parí iṣẹ́ rẹ̀ lórí ọ̀nà rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa, mo yìn ọ́. Tó bá ayé mi dé, ibi dáadáa ni. Ibi tí ó fún mi ní ìgbẹ̀yìn tó dára ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ibi dáadáa ni. Ibi tí ó fún mi ní ìgbẹ̀yìn tó dára ni. Ó bá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. O ṣé o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo yìn ọ́ bàbá. Dúpẹ́, dúpẹ́. Ó máa ṣe. Ó máa ṣe. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Jésù ṣé o. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbà mí là. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá lówó sẹ́. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Jésù, máa ṣe o. O ṣé, o ṣé o. Mo dúpẹ́, mo dúpẹ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Mo dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣe o. Dúpẹ́ lọ́wọ́ fún gbogbo òfin yẹn fún ọba tó gbọ́ ọ là. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣe o. Ọba ńlá, ọba ńlá tó pọ̀ nípa tagbára. Jésù ṣe o. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún. Áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ mú adé ọba arẹwà. Ṣe lọ́ba àwọn ọba, ṣe lọ́ba àwọn lọ́ba, ṣe lọ́ba, ṣe lọ́ba, ṣe lọ́ba àwọn ọba. Dúpẹ́, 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 dúpẹ́. Mo ronú jinlẹ̀ bàbá. Ó ṣe lórí ayé mi. Bàbá, ó mà ṣe lórí ọ̀rọ̀ rẹ ni. Jésù ṣe o. Onífẹ̀ẹ́ jùlọ, ó ṣe. Mo yọ̀ bàbá, ẹ ṣe fún mi o. Onífẹ̀ẹ́ jùlọ, ẹ máa ṣe lórí ayé mi o. Bàbá, ẹ ti ṣe fún Mi dé o, onífẹ́ jùlọ, ẹ máa ṣe fún ìgbàlà ọkàn mi ó bàbá, ẹ ṣé fún mi o. Ikú rẹ lórí ayé mi onífẹ́ jùlọ, máa ṣe. Mo ronú jinlẹ̀ o bàbá, ẹ ṣé fún mi o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àì bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Ìfẹ́ rẹ ga fáyé wa o bàbá, ẹ ṣé fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Mo dúpẹ́ láàárọ̀ yìí o bàbá, ẹ ṣé fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Bàbá, mo dúpẹ́ o bàbá, ẹ ṣé fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó mọ̀ ṣe o. Kí ni kò tíì ṣe fún ọ? Ó dọ̀ ọ́ sí. Kí ni kò tíì ṣe fún ọ? Ó pọ̀ mọ́mọ́. Ó tún fún wọn ìrètí ọ̀la. Pé tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Ọba tí ò jẹ́ kí ìrètí sọnù. Ìrètí ò sọnù. Mo ní tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Ọba tí ò jẹ́ kí ìrètí sọnù. Ohun tí ọ̀tá fẹ́ mú lọ ní ìrètí rẹ. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun. Ẹni máa Ísírẹ́lì ó ṣeun. Ẹni máa Ísírẹ́lì ó ṣeun. Alágbára ga ó ṣeun. Ẹni máa Ísírẹ́lì ó ṣeun. Fọwọ́ àánú rẹ lórí mi. Fọwọ́ agbára lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo gbé ayé mi dé láàárọ̀ yìí. Olúwa, wẹ̀ láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ rẹ jọ̀ọ́ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ jọ̀ọ́ wẹ̀ ayé mi. Ẹ kó porúkọ Jésù dáadáa pé Ọlọ́run, mo gbé ayé mi dé láàárọ̀ yìí. Ẹ̀jẹ̀ rẹ jọ̀ọ́ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ jọ̀ọ́ wẹ̀ ayé mi. Ẹ kó sọ fún Ọlọ́run pé ayé mi rèé bàbá. Fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ́. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Ẹ kó porúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ tilétilé. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ tọmọtọmọ. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ kó gbogbo àbàwọ́n rẹ nù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ̀jẹ̀ rẹ bá ń parẹ́ o. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ nù. Olúwa, wẹ̀ mí láwẹ̀ mọ́. Olúwa, wẹ̀ mí láwẹ̀ mọ́. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run yẹn gangan wẹ̀ wọ́ láwẹ̀ mọ́. Olúwa, wẹ̀ mí láwẹ̀ mọ́. Orúkọ Jésù. Jésù, wẹ̀ mí láwẹ̀ mọ́. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ tú mi ṣe. Ọwọ́ agbára rẹ kó bà lé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pe orúkọ Jésù. Olúwa, mo dé o. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Àánú ni. Ẹ kó pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Ayé mi jó ra àánú gbà. Olúwa, ṣàánú fún mi. Ní àṣálẹ́ yìí, ní àárọ̀ yìí. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Olúwa, fàánú rẹ bẹ̀ mí wò. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún ayé mi. Ayé mi jó ráàánú gbà. Ayé mi jó ráàánú gbà. Ẹ kó porúkọ Jésù bí tó wà. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Ẹ̀mọ́, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Orúkọ Jésù. Àánú rẹ kó wọnú ayé mi wá. Àánú rẹ kó wọnú ọkàn mi wá. Àánú rẹ kó wọnú ayé mi. Ayé mi jó ráàánú lágbà. Orúkọ Jésù. Ọlọ́run kó fi àánú lábẹ́ ọ̀ wò. Olúwa, fàánú rẹ bẹ̀ ayé mi wò. Olúwa, fàánú rẹ bẹ̀ iṣẹ́ mi wò. Olúwa, fàánú rẹ bẹ̀ ayé ọmọ mi wò. Ayé mi jó ráàánú lágbà. Orúkọ Jésù dáadáa. Pé kí àánú Ọlọ́run kó wọnú ọkàn rẹ lọ. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú ayé ọmọ mi. Olúwa, ṣàánú náà ọ̀nà mi gbogbo. Àánú kó dájú fún mi.
Àánú rẹ kó dájú fún mi. Àánú rẹ kó dájú fún mi. Àánú rẹ kó dájú fún mi. Àánú rẹ kó tọ̀ mí wá. Àánú rẹ kó dájú fún mi. Àánú rẹ kó tọ̀ ayé mi wá. Àánú rẹ kó dájú fún mi. Ayé mi kó ráàánú gbà. Lórúkọ Jésù. Lórí iṣẹ́ mi jẹ́ ráàánú gbà. Lórí ọ̀nà mi gbogbo jẹ́ ráàánú gbà. Ní ayé ọmọ mi jẹ́ ráàánú gbà. Àánú mo ń fẹ́, bàbá, ṣàánú fún mi. Ní orúkọ Jésù, kó ló ṣàánú fún ayé rẹ. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ ráàánú ńlá rẹ gbà. Olúwa fàánú rẹ kó mi yọ lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbọ́ àdúà lórúkọ Jésù. Sọpọ́ Ọlọ́run, mo wojú rẹ lónìí. Olúwa fọwọ́ kàn mí. Olúwa, mo wojú rẹ lónìí. Olúwa ṣàtúnṣe inú ayé mi. Orúkọ Jésù pé mo gbé ojú rẹ sókè sí ọ̀dọ̀ Ọlọ́run lónìí. Olúwa, mo gbójú mi sókè sí ọ, bàbá. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Óyá óyá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Bàbá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Ọlọ́run kó ran ayé rẹ lọ́wọ́. Ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Óyá óyá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba. Óyá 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 óyá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Bàbá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Ẹ porúkọ Jésù. Olúwa, mo gbójú sókè sí ọ láàárọ̀ yìí. Ayé mi jó ráàánú gbà. Olúwa, mo gbójú sókè sí ọ. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ kó porúkọ Jésù dáadáa. Ẹ̀mọ́, mo gbé ojú mi sókè sí ọ. Ayé mi jó ráàánú gbà. Ẹ porúkọ Jésù. Olúwa, mo gbójú sókè sí ìwọ Ọlọ́run. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Porúkọ Jésù dáadáa. Pé o gbójú sókè sí ọ̀dọ̀ Ọlọ́run ní àárọ̀ yìí. Olúwa kó fi àánú ńlá bẹ̀ ayé rẹ wò. Olúwa fi àánú ńlá bẹ̀ mí wò. Olúwa fàánú ńlá kó mi yọ. Olúwa fàánú ńlá rẹ ṣe tèmi. Orúkọ Jésù, Màtálí abúkà fálíàbà. Orúkọ Jésù, mo gbójú sókè sí ọ, bàbá. Ọlọ́run, mo gbójú sókè sí ọ. Ayé mi jó ráàánú ńlá gbà. Ayé ọmọ mi jó ráàánú ńlá gbà. Orí mi jó gbà àánú. Orúkọ Jésù. Ayé mi jó gbà àánú. Orúkọ Jésù sẹ́. Olúwa, mo gbé ojú mi sókè sí ìwọ Ọlọ́run. Olúwa fi àánú ńlá bẹ̀ ayé mi wò. Orúkọ Jésù. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Orúkọ Jésù. Olúwa, mo gbójú sókè sí ìwọ Ọlọ́run. Kó ṣàánú fún ayé rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Fagbára rẹ ṣe tèmi o, bàbá. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o, bàbá. Fagbára rẹ ṣe tèmi.
Ó dára fún mi láyé, kó dára fún mi lọ́run. Orí mi kó yẹ fún ìgbàlà, fa gbára rẹ̀ ṣe tèmi. Gbàgbára rẹ̀ ṣe tèmi o. Gbàgbára rẹ̀ ṣe tèmi. Gbàgbára rẹ̀ ṣe tèmi o. Ọba mi, gbàgbára rẹ̀ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà, gbàgbára rẹ̀ ṣe tèmi. Mo ní fagbára rẹ̀ yanjú ọ̀rọ̀ mi o. Fagbára ṣe tèmi. Fagbára rẹ̀ ṣe tèmi o. Alágbára, fagbára rẹ̀ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà, fagbára. Óyá óyá, káyé mi kò yẹ fún ìgbàlà, fagbára rẹ̀ ṣe tèmi. Lórí ọ̀rọ̀ tó ń sọ, fagbára rẹ̀ ṣe tèmi. Lórí ìbéèrè rẹ o, fagbára rẹ̀ ṣe tèmi. Máa ń já gbogbo ìdè, fagbára rẹ̀ ṣe tèmi. Torí ayé àwọn èèyàn ṣe, fagbára rẹ̀ ṣe tèmi. Lórí àdúrà rẹ ṣẹ́, fagbára rẹ̀ ṣe tèmi. Bàbá bẹ̀bẹ̀ ni ó, fagbára rẹ̀ ṣe tèmi. Óyá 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 ó, fagbára rẹ̀ ṣe tèmi. Nínú ọdún yìí, fagbára rẹ̀ ṣe tèmi. Nínú àdúrà ìbábá mo bẹ̀bẹ̀, fagbára rẹ̀ ṣe tèmi. Óyá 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 ó, fagbára rẹ̀ ṣe tèmi. Orí rẹ̀ kó yẹ fún ìgbàlà fẹ́, fagbára rẹ̀ ṣe tèmi. Káyé rẹ̀ kó yẹ fún ìgbàlà, fagbára. Óyá óyá, mo ní ayé ọmọ rẹ̀ ń kọ́sẹ́, fagbára rẹ̀ ṣe tèmi. Mo ní ayé ọkọ rẹ̀ ń kọ́, fagbára rẹ̀ ṣe tèmi. Ayé aya rẹ̀ mo wí, fagbára rẹ̀ ṣe tèmi. Orí rẹ̀ kó yẹ fún ìgbàlà, fagbára. Ó yá lórúkọ Jésù. Orí rẹ̀ kó yẹ fún ìgbàlà bàbá, bára rẹ̀ ṣe tèmi. Káyé rẹ̀ kó lójútùú, fagbára rẹ̀ ṣe tèmi. Orí mi kó yẹ fún ìgbàlà, fagbára. Adé yanjú òde ọ̀run yanjú eléyìí, fagbára rẹ̀ ṣe tèmi. Ọba tó ní pàtàgbà lọ́wọ́, fagbára rẹ̀ ṣe tèmi. Orí mi kó yẹ fún ìgbàlà, fa. Óyá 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 óyá, kí n má jìyà nínú ayé tí mo wá, fa gbára rẹ̀ ṣe tèmi. Kójúmọ́ ṣe ti àwọn èèyàn yìí, fa gbára rẹ̀ ṣe tèmi. Orí mi kó yẹ fún ìgbàlà, fa. Mo ní kó gbàdúrà ní orí rẹ̀ kó yẹ fún ìgbàlà, fa gbára rẹ̀ ṣe tèmi. Ayé mi kó yẹ fún ìgbàlà, fa. Ó yá gbàdúrà, kó yẹ fún ìgbàlà, fa gbára rẹ̀ ṣe tèmi. Káyé mi kó yẹ fún ìgbàlà. Ó yá ṣe ogun adínilọ́wọ́, ogun adènà ẹni láyé, fa gbára rẹ̀ ṣe tèmi. Orí mi kó yẹ fún ìgbàlà, fa. Ó yá lórúkọ Jésù. Orí mi kó yẹ fún ìgbàlà, fa. Ara ayi màsídàbà. Ó yá ó yá ó yá ó yá, fa gbára rẹ̀ ṣe tèmi. Ó yá ó yá ó yá ó yá, fa ara. Ó yá ó yá lórúkọ Jésù. Ah, orí rẹ̀ kó yẹ fún ìgbàlà, fa gbára rẹ̀ ṣe tèmi. Nínú ọdún yìí mo wíṣẹ́, fa gbára rẹ̀ ṣe tèmi. Ó yá ó yá, fa gbára rẹ̀. Má jò sú ọ, sọ fún Jésù kó rí ẹ kó yẹ fún, fa gbára rẹ̀ ṣe tèmi. Káyé rẹ̀ kó yẹ fún ìgbàlà, fa. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, fa gbára rẹ̀. Ó yá, fa gbára yanjú ẹ̀ bàbá mi, fa gbára rẹ̀ ṣe tèmi. Orí rẹ̀ kó yẹ fún ìgbàlà, fa.
Fún ìgbàlà bára. Ó yá, lórúkọ Jésù ni mo wí sẹ́. Bára rẹ̀ ṣe tèmi, orí mi kó yẹ fún ìgbàlà, bára rẹ̀ ṣe tèmi. Ó yá, ó yá, ó yá, ó yá, bára rẹ̀ ṣe tèmi. Ó yá, ó yá, bára. Ó yá, ó yá, bára rẹ̀ ṣe tèmi. Ẹ pé orúkọ Jésù. Olúwa fagbára yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Olúwa fagbára yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Olúwa fagbára ńlá rẹ yanjú ọ̀rọ̀ mi sẹ́. Olúwa fagbára rẹ ṣe tèmi. Olúwa fagbára rẹ ṣe tèmi. Orúkọ Jésù, kó fagbára ńlá rẹ ṣe tiẹ̀. Olúwa fagbára rẹ ṣe tèmi sẹ́. Kí orí mi kó yẹ fún ìgbàlà. Kí ayé mi kó yẹ fún ìgbàlà. Kí ayé ọmọ mi kó yẹ fún ìgbàlà. Olúwa fagbára ẹ ṣe tèmi. Kó ohun tó yẹ mí kó tẹ̀ mí lọ́wọ́. Kó ohun tí mò ń fẹ́ lórúkọ Jésù kó tẹ̀ mí lọ́wọ́. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run fi agbára rẹ yanjú ọ̀rọ̀ yìí fún mi. Olúwa fagbára rẹ ṣe tèmi fún mi. Olúwa fagbára rẹ dáwọ́lé ọ̀rọ̀ mi. Gbogbo agbára tó ló tì fún mi sẹ́. Gbogbo agbára tó ló tì fún ayé mi o. Gbogbo agbára tó ní pé ó tì báwo ò gbà. Gbogbo agbára tó ló tì ní orúkọ Jésù lórí ayé ọmọ rẹ. Olúwa fagbára ńlá rẹ ṣe. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run kò sẹ́ni tó ní, òun nìkan náà ni. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run fi yanjú ọ̀rọ̀ mi. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run fi tú ayé mi sílẹ̀. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run ó yá fi yanjú ọ̀rọ̀ ayé mi. Rí tataliabo kafaliabo. Orúkọ Jésù, Olúwa fi agbára ńlá rẹ yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa fi ṣe eléyìí fún mi. Olúwa fi ṣe eléyìí fún mi. Nínú ọdún yìí ni Olúwa fi lànà fún mi. Olúwa fi ṣe eléyìí fún mi. Nínú oṣù yìí ni orúkọ Jésù dára mi tó wà. Bí k'Ọlọ́run kó fi agbára ńlá rẹ̀ kó fi yanjú ọ̀rọ̀ rẹ̀, kó fi ṣe eléyìí fún ọ. Lítalíkalíbo sàtáyàbò. Olúwa fi agbára ńlá rẹ̀ yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa fi ṣàtúnṣe lánú ayé mi sẹ́. Olúwa fi agbára ńlá rẹ̀ yanjú rẹ̀. Olúwa fi agbára ńlá rẹ̀ yanjú rẹ̀. Fi yanjú ọ̀rọ̀ mi ni. Fi ṣàtúnṣe lórí iṣẹ́ mi ni. Fi ṣàtúnṣe inú ilé mi ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa fagbára rẹ̀ yanjú rẹ̀. Fi yanjú ọ̀rọ̀ mi. Fi yanjú ọ̀rọ̀ ayé mi. Fi dáwọ́ lórí iṣẹ́ mi. Fi dáwọ́ lórí ọ̀nà mi. Pe orúkọ Jésù dáadáa. Ẹ má fọwọ́ agbára yanjú ọ̀rọ̀ mi sẹ́. Olúwa yanjú rẹ̀. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tó ń fi ohun rere yìí dùn mí. Gbogbo agbára tó ń fi ohun rere yìí dùn mí. Wípé Ọlọ́run ò fẹ́ ṣe. Ọlọ́run fẹ́ mú lé ọ lọ́wọ́. Gbogbo agbára tó fi á ń dùn ọ́ tí ò fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Wípé Ọlọ́run ò fẹ́ lànà fún ọ. Ọlọ́run fẹ́ lànà. Wípé Ọlọ́run ò fẹ́ gbórí rẹ òkè. Ọlọ́run fẹ́ gbórí rẹ òkè. Gbogbo agbára tó wá fi ń dùn ọ́, tó fi ń pọ́n ọ lójú, tó fi ń jẹ ọ́ ń yà. Olúwa ṣẹ́gun agbára náà lórí ayé mi lónìí. Gbogbo agbára tó ń fi ohun rere dùn mí. Gbogbo agbára tó ń fi ohun rere yìí, eléyìí tí mi ń béèrè yìí, tó fi ń pọ́n mi lójú. Gbogbo agbára tó ló tì fún ìtẹ̀síwájú ayé mi. Gbogbo agbára tó ní ò fẹ́ kí n kó níbi tí mo wà yìí. Gbogbo agbára tó ní pé bẹ́ẹ̀ ni kó máa bá lè lọ o. Olúwa fagbára yanjú ọ̀rọ̀ mi, fagbára ẹ fà mí jáde. Olúwa ṣẹ́gun agbára yẹn lórí ayé mi. Agbára tí ò fẹ́ fa ìgbà mí. Agbára tí ò fẹ́ fa ìgbà ìrìn àjò mi kó mú èso wá fún ayé mi. Gbogbo agbára tí ò fẹ́ fa ìgbà mí kó oore kó tẹ̀ mí lọ́wọ́. Ẹ kó porúkọ Jésù. Irú agbára náà Olúwa ṣẹ lónìí. Irú agbára náà kó wọlẹ̀. Agbára tí ò fẹ́ kó oore tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ipá, gbogbo ìṣe tí ò fẹ́ kó oore fọhùn fún mi. Ẹ porúkọ Jésù mi tẹ wàṣẹ́. Irú agbára náà níwájú mi lónìí, Olúwa tẹrú agbára náà bá. Agbára tí ò fẹ́ fààyè gbà mí. Agbára tí ò fẹ́ mú oore lé mi lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Agbára tí ò fẹ́ kí n rí ìyanu. Agbára tí ò fẹ́ kí n róhun ògo. Olúwa mú agbára náà, Olúwa tẹrú agbára náà bá.
Níwájú mi lónìí, Olúwa ṣẹ́. Níwájú mi lónìí, agbára náà kó wọlẹ̀. Gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára tí ò fẹ́ fààyè gba ayé mi sẹ́, agbára tí ò fẹ́ fààyè gbọ́, agbára tí ò fẹ́ kó oore tẹ̀ ọ́ lọ́wọ́, ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára kágbára tí ò fẹ́ kí ìyanu yìí ṣẹlẹ̀, ó yá, agbára náà kó tẹríba. Orúkọ Jésù. Agbára tí ń gbógun ti ògo, agbára tí ò fẹ́ kí ògo yìí tàn, agbára tí ń bá ògo ayé mi lérí, ẹ pe orúkọ Jésù. Agbára náà èyí tí ń dààmú ayé mi, agbára náà èyí tí ń dààmú iṣẹ́ mi, agbára náà èyí tí ò fẹ́ kó oore tẹ̀ mí lọ́wọ́, ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa tẹrí agbára náà bá. Olúwa ṣẹ́gun agbára náà fún mi. Agbára jẹni níyà, agbára pọ́nni lójú, agbára jẹ ayé ẹni níyà, agbára pọ́nni lójú, agbára dààmú ẹni, agbára jẹ ayé ẹni lólè, ẹ pe orúkọ Jésù. Olúwa ṣẹ́gun agbára náà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Pe orúkọ Jésù dáadáa. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Pe orúkọ Jésù. Olúwa ṣẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Olúwa ṣẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ Olúwa ṣẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń lé ayé mi ká, agbára tó ń lé ọká, tó ń lé ọlé, agbára tó ń lé mi láré. When you look at it, Matthew chapter 2, Matthew chapter 2, verse 13. And when they were departed, behold, the angel of the Lord appeared to Joseph in a dream, saying, "Arise, take the young child and his mother and flee to Egypt." Áńgẹ́lì Ọlọ́run farahàn pé ó yá, gbé ọmọ yẹn kákáká o, kó tú kó o sá. Be thou until I bring the word, for Herod will seek the young child to destroy him. Kí ló bá Herod lọ́rùn? Kí ló bá lẹ́rù? Kò sí nǹkan tó bá lẹ́rù, ògo lórí. Kò sí nǹkan kan tó rí ju ògo lọ. Ohun tó rí nìyẹn, ó rí ògo. Ó ní now Jesus was born in Bethlehem, the Jew in Judah, in the days of Herod the king. Behold, there came a wise man from the east to Jerusalem, saying, "Where is that is born the King of the Jews? For we have seen his star." Ó ti wọ́n rí ògo rẹ̀. We have seen the star in the east and come to worship him. Now let's see what the Herod said. And when the Herod the king heard this thing, ó gbọ́, wọ́n máa sọ fún ẹ pé ọmọ ẹ máa ṣe rí. Wọ́n sọ fún ẹ pé ọmọ ẹ máa ṣe rere. O ti gbọ́, wọ́n ti sọ jáde rí pé ológo ni ẹ o. Ẹ ò pé ológo ni ẹ. Wọ́n gan tún sọ pé ìrìn àjò tó rìn yẹn, ìlú òyìnbó tó ń lọ yẹn, pé ẹ filẹ̀ lóyìnbó yẹn, ó máa ṣe rere ń bẹ̀. Iṣẹ́ tó ṣe rí yẹn, òun ló máa dọ̀gá kẹ́yìn. Wọ́n ti sọ bẹ́ẹ̀ àbí? Wọ́n sọ fún ẹ pé má worry, ayé ẹ báyìí bó ṣe máa dùn, wọ́n nìkan ni Ọlọ́run máa, Ọlọ́run ò sì parọ́. Wọ́n ti gbọ́ nípa ògo ayé rẹ ni. When Herod the king heard this thing, ó gbọ́, ó gbọ́, he was troubled. Ah, ah, inú ẹ̀ bàjẹ́. Gbogbo ẹni tí ń bínú ògo rẹ lónìí, gbogbo ẹni tí ń bínú àṣeyọrí rẹ, pé ó ti gbọ́ pé yóò dáa fún ọ tó wá ń bínú lónìí, k'Olúwa kó kọlù ú. And all the Jerusalem with him. And now, oh, and when he has gathered all the chief priests and the scribes of the people together, ó wá mú gbogbo àwọn ẹ parapọ̀, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó parapọ̀ lórí ògo mi o, abógo ayé mi bínú, abógo ayé mi jà, ètò ń lé mi láré, abógo ayé mi bínú, abógo ayé mi jà, èyí tí wàá ń lé mi láré, ó wá ń lé ọ láré orí òkè sí kan, bó ṣe ń gbà kan ló ń jù kejì, bó ṣe ń gba ilé ló ń gbà tọ̀tún. Abógo bínú, abógo jà, etí ń lé ayé mi láré, ní orúkọ Jésù lónìí, Olúwa kọlù ú. Ẹni tó ti rí ògo rẹ litatori àbàbò ṣàtàyàbò, ẹni tó bínú ògo rẹ sẹ́, abógo jà, abógo bínú, Ètí ń lé ayé mi láré, ètò wa ń lé ọ. Rántí pé wọ́n sọ pé ẹ gbé ọmọ yìí o, ẹ gbé lọ sí Egypt o. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo tó ti pọ́ ti parapọ̀ nítorí ayé mi. Gbogbo agbára tó fẹ́ fa ayé rẹ wálẹ̀ tí ò fẹ́ kó jẹ́ èèyàn. Gbogbo agbára tó ní ìbànújẹ́ ni o. Ní orúkọ Jésù, gbogbo agbára tó forin dùn ọ́. Ó yá, alẹ́ alẹ́ ẹni tí ń lé tó ń lé ọ láré. Èyí tí ń lé ògo ayé rẹ láré. Olúwa ṣẹ́gun fún mi lónìí. Borúkọ Jésù, Olúwa tẹrú agbára náà bá. Ó yá, tẹ agbára náà bá. Olúwa tẹ agbára náà rì. Arógo bínú, arógo bógo jà. Èyí tí ń lé ayé mi láré. Èyí tó wù ọ́ tó nípa àníṣẹ́ pé ìṣubú ni. Èyí tó wù ọ́ sẹ́ ní orúkọ Jésù tí ò fẹ́ fààyè gbọ́ ẹni tó rí ògo rẹ̀, èyí tó rí ògo ayé rẹ̀, èyí tó rí ìlérí Ọlọ́run. Borúkọ Jésù, ó yá, ó yá, ó yá. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dìde, Ọlọ́run mi dìde o. Dìde, ẹlẹ́dàá mi dìde o. Dìde o, kò gbèjà mi ìjà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Ó yá, ó yá, ó yá o. Dìde, Ọlọ́run mi dìde o. Mi gbọ́. Dìde, ẹlẹ́dàá mi dìde o. Bàbá dìde o, kò gbèjà mi ìjà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Lórí ayé rẹ ni. Lórí ìrìn àjò ayé rẹ ni mo ní kó dìde fún ọsẹ́. Lórí ìbùkún rẹ ni kó dìde. Bàbá dìde, ẹlẹ́dàá mi dìde o. Dìde, Ọlọ́run mi dìde o. Ó yá, ó yá o. Dìde o, kò gbèjà mi ìjà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Ó yá, ó yá, ó yá o. Dìde, Ọlọ́run mi dìde o. Mi lè dá ìjà ìjà. Dìde, ẹlẹ́dàá mi dìde o. Lórí ọmọ mi dìde o. Kò gbèjà mi ìjà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Oníkọ́ Ọlọ́run kó gbèjà rẹ sá. Oníkọ́ Ọlọ́run kó mú àbùkù ayé rẹ kúrò. Ẹ̀gàn nínú ayé rẹ kó dópin. Ọwọ́kọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ kó sá lọ. Bàbá dìde, Ọlọ́run mi dìde o. Dìde, ẹlẹ́dàá mi dìde o. Dìde o, kò gbèjà mi ìjà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Ó yá, ó yá, dìde. Ọlọ́run mi dìde o. Dìde, ẹlẹ́dàá mi dìde o. Lórí ayé mi ni dìde. Kò gbèjà mi ìjà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Ó yá, sọ fún dìde. Ọlọ́run mi dìde o. Lórí ayé rẹ o. Dìde, Ọlọ́run mi dìde o. Ó yá, sọ fún Ọlọ́run dìde. Ọlọ́run mi dìde o. Agbára tó pọ̀ nípa dìde. Ọlọ́run mi dìde. Fún àṣeyọrí ayé rẹ ni mo wí o. Dìde, Ọlọ́run mi dìde o. Ó yá, ó yá, ó yá, ó yá, dìde. Kó o lè rírí ayé rẹ gbà ni mo wí sá. Dìde, ẹlẹ́dàá mi dìde o. Kọ́nà kó là fún ọ. Dìde, Ọlọ́run mi dìde o. Orúkọ Jésù, Olúwa dìde nítorí ayé mi sẹ́. Ọlọ́run dìde fún mi. Ibi tó ti parapọ̀ nítorí mi. Ibi tó ti pa ó ní, and when he gathered all the chief priests and the scribe of the people together, he demanded of them, where is Christ being born? Ó pẹ́ níbo láti bí? Ẹ sọ fún òun o. Ẹ sọ fún òun o. Ibo láti bí ẹni tó fẹ́ gbé ògo ìdílé ga o? Ẹ níbo láti bí ẹni yìí o? Ọmọ lágbájá báyìí, níbo láti bí o? Ẹ porúkọ gbogbo ẹni tí ń wádìí ògo rẹ tó wá ń lé ọ láré, ẹni tí ń wádìí ògo ayé mi, ẹni tí ń wá ìdí ìrìn àjò mi. Ẹ bá ń wò kí ló tún ṣe ń bẹ̀ yẹn. Àwọn máa ó fẹ́ lọ fún interview lọ́la ni. Ó fẹ́ lọ fún interview lọ́la. Ó yá, ó yá, ó yá, ó yá, tó kóná mọ́. Ó yá, ọkùnrin kan tí ń tẹ̀lé báyìí o. Ó máa lóun fẹ́ fẹ́ o. Ó yẹ ẹ bá ń tó dà, ẹ bá ń lé.
Ẹ bá ń lé ẹni tí ń wádìí rẹ. Ẹ tún bá kí ló ń ṣe? Ẹ wọ́n ń gbàdúrà kan bímọ ni. Ẹ bá ń dànà wọn rú. Ẹ porúkọ Jésù. Gbogbo ẹni tí ń wádìí ògo ayé rẹ, gbogbo ẹni tí ń wádìí ìrìn àjò rẹ, èyí tí ò fẹ́ kó rẹ bọ́ sí fún ọ, ẹ porúkọ Jésù. Ó yá, Olúwa kọlù ú, Olúwa kọlù ú, Olúwa kọlù ú nínú agbára rẹ ni. Olúwa kọlù ú. Àní porúkọ Jésù. Ẹni tí ò fẹ́ kí n ní ìròyìn ayọ̀ lórí eléyìí tí mò ń gbàdúrà fún, bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run. Ẹni tí ò fẹ́ kí n ní ìròyìn ayọ̀ lórí ìbéèrè mi yìí, ẹni tí ò fẹ́ fi àyè ńlá gbà mí, ẹni tí ò fẹ́ kí ire bọ́ sí fún mi, Olúwa kọlù ú. Ó yá, porúkọ Jésù mi tó wà. Ẹ má kọlù ó, ẹ má kọlù ú, ẹ má kọlù ú, ẹ má kọlù ú. Porúkọ Jésù. Olúwa kọlù ú. Sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Olúwa kọlù ú. Ẹni tí ò fẹ́ fi àyè gbà mí, ẹni tí ò fẹ́ fi àyè gba iṣẹ́ mi, ẹni tí ò fẹ́ fi àyè gba ọ̀nà mi, Olúwa kọlù ú. Porúkọ Jésù. Ẹ̀mí mímọ́ kọlù ú. Porúkọ Jésù. Ọba tó pọ̀ nígbà tágbára, Olúwa kọlù ú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ Jésù. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Hẹ́rọ́dù dúró nìkan o. Ó bẹ̀rẹ̀ sí wádìí Jésù yìí káàkiri. Ó bẹ̀rẹ̀, ẹ sọ fún mi, mo fẹ́ lọ forí balẹ̀ fún kémi náà lè ṣe. Ẹ sọ fún mi, báwo lọ̀rọ̀ ẹ? Àwọn tó ń wádìí ẹ, ìwọ náà ẹ ọ̀pọ̀ ẹ pẹ̀lú mi pé kó fẹnu mọ́. Ìwọ náà bẹ̀ sí sọ story. Àwọn ọmọ mi, ọmọ ẹ wò máa fẹjọ́ ọmọ ẹ sùn, ẹni tó sì ń wógi mọ́ ni. Ọmọ yẹn dáadáa ni, ẹ̀mí ìgbọràn wà nú ẹ̀ láìsọ míì. Ẹ̀mí ìgbọràn wà nú ẹ̀. Àtúbà ìfiná mọ̀mọ́, ó ń kó náà mọ̀mọ́ torí ọ̀rọ̀ tó ń sọ. Ọmọ mi, ẹ bá ń kó náà mọ̀, ẹ bá ń kó náà mọ̀, ẹ bá ń kó náà mọ̀. Ẹ porúkọ ẹni tí ń wádìí ayé rẹ̀. Ọlágẹ̀rẹ̀ pé and when he depart, ó yá, eré tètè, eré tètè, eré tètè, eré tètè, eré tètè. In verse 19, but when the Herod was dead, behold, behold, the angels of the Lord appear in a dream in Egypt, saying, "Arise, take the young man, his mother, and go to the land of Israel." Ẹ padà, ẹ padà, for they are dead which sought the young life, the young's life. They are wọn kò gbogbo wọn, òun ti mú wọn kúrò. Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Gbogbo èèyàn kéènìyàn èyí tí ò fẹ́ fààyè gbà mí, èèyàn kéèyàn tí ò fẹ́ kí n gbádùn ògo ayé mi, Olúwa bá mú wọn kúrò lójú ọ̀nà ayé mi. Ẹni tó sọra rẹ̀ dòkè, ẹni tó sọra rẹ̀ dòkè, agbára tó sọra rẹ̀ dòkè, ó yá, ẹ ṣídìí. Gbogbo èèyàn tó sọra ẹ̀ dòkè lórí ìbéèrè mi yìí, èyí tí ò fẹ́ kí n kọjá lọ síbi ire mi, Olúwa ṣí wọn nídìí. Orúkọ nínú àdúrà yìí, ó pàṣándà la bàbá, ó yẹ fún mi ṣe o. Ẹ porúkọ Jésù. Ó yẹ fún mi ṣe, ó yẹ fún mi ṣe. Ẹ porúkọ Jésù kó Olúwa kó mú lé ọ lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, mo ké pè ọ́ sẹ́, mo ní ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Sọ fún Ọlọ́run kó mú tiẹ̀ lé ọ lọ́wọ́. Olúwa fún, Olúwa mú tèmi lọ́wọ́. Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa mú lé mi lọ́wọ́. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, wò mí sàn o, wò mí sàn. Óyá óyá, gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là.
O, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, wò mí sàn o, wò mí sàn. Óyá óyá, gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Láàárọ̀ yìí, nítorí ìwòsàn ni mo ṣe wá o. Ó yá, sọ fún Ọlọ́run kí ló fi wá. Nítorí ìtúsílẹ̀ mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, nítorí ìmúláradá ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá o, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Bàbá mi, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Alágbára o, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, nítorí ìwòsàn ni mo ṣe. Óyá, lórúkọ Jésù. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. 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 Óyá óyá, nítorí ìwòsàn ni mo ṣe wá o. Ọlọ́run kó wo ayé rẹ sàn. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, mo wá ni kí mi náà lè lọ́mọ láyé ni mo fi wá. Olúwa, mo wá. Ó nígbà tó ní, ó ní ọ̀pọ̀lọpọ̀ tó tọ̀ wá. Ó ní oríṣiríṣi ní nǹkan tán ń bá pàdé tán ní. Ó ní ṣùgbọ́n nǹkan ṣẹlẹ̀ sí gbogbo wọn. Ṣùgbọ́n wọ́n fi ayọ̀ lọlé. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ sí olúkàkú wọn. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ lápapọ̀ sí gbogbo wọn. Wọ́n fi ayọ̀ lọ. Ẹ kò porúkọ Jésù. Kémi náà lè láṣeyọrí mo mà ṣe wá bàbá. Kí ọ̀rọ̀ ayé mi mà lè nàjú ni. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi, wò mí sàn ni. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ ẹ ẹ kó wò ọ́ sàn. Ẹ lórúkọ Jésù. Kó wò ọ́ sàn, kó wo ayé rẹ sàn. Kó wo iṣẹ́ rẹ sàn. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Kó wo ayé, kó wo iṣẹ́ rẹ sàn. Kó wo iṣẹ́ rẹ sàn. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Ayé tó ń ṣàìsàn, ìwòsàn nínú ẹ̀mí. Ó yá ó yá ó yá o. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Bàbá mi, ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara lórí ayé mi. Èyí ni mo béèrè. Jésù, Olúwa ṣe fún mi. Ó yá, gbàdúrà, ìwòsàn nínú ẹ̀mí. Kó wogun ìwòsàn nínú ara lórí ayé mi ní èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Ó yá, gbàdúrà sẹ́. Ìwòsàn nínú ẹ̀mí, gbogbo ayé tó ń ṣàìsàn. Ìwòsàn nínú ara. Ó yá ó yá ó yá o. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi sẹ́. Ó yá, gbàdúrà sẹ́. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Jésù, èyí ni mo béèrè. Bàbá, Olúwa ṣe fún mi. Ó yá, gbàdúrà sẹ́. Ìwòsàn nínú ẹ̀mí. Kọ̀rọ̀ rẹ ní àṣeyọrí. Ìwòsàn nínú ara. Ó yá ó yá ó yá. Èyí Àṣeyọrí ni bàbá Olúwa ṣe fún mi. Ó yá, ọmọ ló ń bèrè sẹ́. Ìwòsàn nínú ẹ̀mí. Kó lè rí tiẹ̀ ṣe sẹ́. Ìwòsàn nínú ara bàbá. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Ìwòsàn, ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Ìwòsàn, ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Ẹ ó sọ pé bẹ́ẹ̀ kò yí ọ rárá ni. Tí nǹkan ò bá lọ dáadáa bó ṣe yẹ kó lọ, àìsàn ni. Ó lè máa jẹ́ àìsàn orí fífọ́, ó lè má jẹ́ àìsàn ríro. Tí nǹkan ò bá ti lọ bó ṣe yẹ kó lọ, àìsàn ni. Nǹkan kan, something is not right. Tí nǹkan ò bá rí bó ṣe yẹ kó rí, kọ́lọ́run kó wo ayé rẹ sàn. Wọ́n lè lẹ ilẹ̀ ìtàndán Jẹ́ríkò. Ẹ o, ẹ o, ó mà dára. Ìtànná Jẹ́ríkò ó dára ní òwúrọ̀, ìgbà tó dà ṣálẹ̀, omi ṣá, ilẹ̀ ṣá, omi korò. Apé wòlíì ó wá sọ ohun tí wàá fẹ́. Wòlíì wa sọ̀rọ̀, Jẹ́ríkò ó gbàtúnṣe. Ẹlẹ́dàá mi sọ̀rọ̀, káyé mi kò gbàtúnṣe. Orúkọ Jésù, Olúwa tú ayé mi ṣe. Olúwa wò mí sàn. Olúwa gbé ọwọ́ ńlá lé mi lórí lónìí o, kí ayé mi kó gba ojútùú. Olúwa gbé ọwọ́ ìṣẹ́gun lé mi lórí lónìí, fún ohun tí mò ń béèrè kó bọ́ sí láyé. Ìwòsàn yìí mo fẹ́ kó ṣẹ́nu ayé. Olúwa wo ayé mi sàn. Olúwa wo ìrìn àjò mi sàn. Àwọn èèyàn dé lẹ́yìn ẹ, àwọn ló tún sọ tó ẹ àǹtí bí ẹ kẹ́ ẹ lọ rèé ibi àwọn tó dé lẹ́yìn nìyẹn o. Àwọn tó yẹ pé àwọn ló kọ́ sọ fún pé àwọn ló wá ń ṣe wá ń sọ bí táwọn ṣe iṣẹ́ gbogbo ẹ ti bọ́ sí fáwọn, gbogbo àwọn tí rí kékeré yẹn gbà. Báwo ló ṣe á fẹ́ rí àwọn tó tún jù lọ, àwọn tó àwọn láróńdó láróńdó tó ń bílẹ̀ tó ń bílẹ̀ ń ṣe jù rẹ, àwọn ló tún àǹtí àǹtí àǹtí. Ẹ porúkọ Olúwa wo ayé mi sàn. Ẹ bọ̀dá sì ní Ọlọ́run má jẹ́ di bọ̀dá yà. Ẹ porúkọ Jésù, ọ̀yá tó ayé mi ṣe bàbá. Rutakayabo káfíńkò sọ̀rọ̀ kìtàlíàbò. Óyá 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 óyá, gbogbo ayé tí ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, ìwòsàn ńlá kó ṣẹlẹ̀. Màyàdàbà kó sàtólì ara. Óyá óyá óyá, lórí ọmọ sẹ́, lórí ayé mi, óyá ni mò ń bèrè sẹ́. Bẹ́ẹ̀ kí ayé mi kó látúnṣe ni, bẹ́ẹ̀ kí ayé mi kó gba dídára ni. Ẹ porúkọ Jésù, Olúwa wo ayé mi sàn, kó mú oore lé mi lọ́wọ́. Olúwa wo iṣẹ́ mi sàn, kó mú oore mi lọ́wọ́, kó gbẹ̀tọ́ rẹ fún ọ. Láàrin ẹbí kó gbà, láàrin ọ̀rẹ́ kó gbà. Porúkọ Jésù dáadáa, kó gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n tó ti ṣe àkíní yẹn, ó bẹ́ẹ̀ kó ṣe ẹ́. When you are doing that, you are telling me you are passing. When you are not doing it, you are passing a message to me. Hallelujah. And when you are doing it, there's a message you are passing. So I understand both. Hallelujah. Hallelujah. So if you are not sharing it, you are telling me something. And also, if you are doing it, you are telling me something. Hallelujah. It's both. So I can understand méjèèjì. Hallelujah. And I will respond to it. Hallelujah. Méjì yé mi. Hallelujah. Ẹ porúkọ Jésù. Olúwa ṣoore inú ayé mi kí ayé rí. Olúwa ṣoore inú ayé mi kí ayé rí. Olúwa ṣoore inú ayé mi kí ayé rí. Ẹ porúkọ Jésù. Olúwa ṣoore inú ayé mi kí ayé rí. Ẹ porúkọ Jésù.
Olúwa ṣoore nínú ayé mi kí ayé rí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa ṣoore nínú ayé mi kí ayé kó mọ̀. Orúkọ Jésù. Olúwa ṣoore nínú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, bàbá gbọ́ nàrà kó ògo mi yọ. Bàbá gbọ́ nàrà kó ògo mi yọ. Bàbá gbọ́ nàrà kó ògo mi kó jáde. Bàbá gbọ́ nàrà kó ògo mi yọ. Ògo ayé rẹ o kó jáde sẹ́. Bàbá gbọ́ nàrà kó ògo mi yọ. Ògo tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Bàbá gbọ́ nàrà kó ògo mi yọ. Bàbá gbọ́ nàrà kó ògo mi. Ògo ayé rẹ kó jáde. Bàbá gbọ́ nàrà kó ògo mi yọ. Lórúkọ Jésù. Ai masidaba, ai maruta kaba. Bàbá gbọ́ nàrà kó ògo mi yọ. Lórúkọ Jésù. Bàbá gbọ́ nàrà kó ògo mi yọ. Lórílẹ̀‐èdè London yìí, ògo ayé rẹ kó jáde sẹ́. Bàbá gbọ́ nàrà kó ògo mi yọ. Lórúkọ Jésù. Bàbá gbọ́ nàrà kó ògo mi. Ògo rẹ kó tàn jáde ní òrùn. Ó ní kí ayé rí sẹ́. Bàbá gbọ́ nàrà kó kí ayé rẹ kó kó lójú kan. Bàbá gbọ́ nàrà kó ògo mi kó jáde. Bàbá gbọ́ nàrà kó ògo mi. Bàbá gbọ́ nàrà kó ògo ayé mi kó jáde. Bàbá gbọ́ nàrà kó ògo mi yọ. Lórúkọ Jésù. Ògo ayé rẹ kó tàn jáde. Bàbá gbọ́ nàrà kó ògo mi. Bàbá gbọ́ nàrà kó ògo ayé mi kó jáde. Bàbá gbọ́ nàrà kó ògo mi yọ. Ẹ porúkọ ní ògo mi jáde. Ògo mi tàn. Ògo rẹ kó fi rọrùn tàn. Gbogbo agbára tó ń tì ọ́ mọ́lẹ̀, bó ṣe fẹ́ jáde, bó ṣe fẹ́ gbórí sókè, gbogbo agbára tí ò fẹ́ gbà fún ọ, gbogbo agbára tí ò fẹ́ gbà fún ọ, bó ṣe ń tiraka yẹn, bó ṣe ń tiraka yẹn, bó ṣe ń tiraka, bó ṣe ń nára, bó ṣe ń jà, ò ń jàjàgbára. Mò ń bá wí lọ, ẹnìkan mò ń bá wí bẹ́ẹ̀ yẹn, ò ń jà ìdàgbà bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ dìde ńlẹ̀, bẹ́ẹ̀ pé ó fẹ́ dìde ńlẹ̀, ṣùgbọ́n agbára tí ò fẹ́ gbà fún ọ, orúkọ Ọlọ́run kò tẹ̀rí agbára náà bá. Ẹgbẹ́ pé èèyàn fẹ́ dìde, ó fẹ́ dìde, bó ṣe ń jara, bó ń jara, bó ń jara, ó fẹ́ agbára kan wọ́n ń fà á lórúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà ọ́, kí Ọlọ́run kó tẹ̀rí agbára náà bá. Agbára tí ò fẹ́ gbà fún ọ kó na orí rẹ sókè, agbára tí ò fẹ́ fọ́ kó jẹ́ èèyàn láyé, agbára tí ò fẹ́ fàyè gbà ọ́, agbára tí ò fẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run tàn lórí ayé rẹ, ru agbára náà níwájú Olúwa lórúkọ Jésù kó wọlé lọ. Kólúwa kó ṣẹ́gun yìí, kólúwa kó ṣẹ́gun yìí. Ó yá dìde ńlẹ̀, ó yá dìde ńlẹ̀, ó yá dìde ní orúkọ Jésù ní kó dìde. Ó yá gbé orí rẹ sókè, mo ní kó dìde ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá dìde, ó yá dìde, ó yá dìde. Ogun ọ̀run kó ràn án lọ́wọ́, ogun ọ̀run kó gbé ọ níjà. Mo ní ogun ọ̀run kó ràn án lọ́wọ́, ká na orí rẹ sókè, ká fa ọwọ́ rẹ sókè. Ọwọ́ rẹ ò ní lọlẹ̀ mọ́, ayé rẹ ò ní lọlẹ̀ mọ́ ní orúkọ Jésù. Mo ní kọ́lọ́run kó nà ọ̀rọ̀. Ah, Masaida wàyí àkàfírò sáríà ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo ní kí Ọlọ́run kó na ayé rẹ ró. Mo ní kó dìde, mo ní kó dìde ní orúkọ Jésù. Kí ayé rẹ kó dìde, kó bọ́ lọ́wọ́ ogun, kó bọ́ lọ́wọ́ ogun ènìyàn, kó bọ́ lọ́wọ́ ogun ọ̀tá ní orúkọ Jésù. Kí ìjà ayé rẹ kó dópin látòní lọ ní orúkọ Jésù. Mo ní kí ogun rẹ kó wọlẹ̀, alágbára ayé rẹ kó ṣubú, kọ́lọ́run kó fà ọ́ lọ́wọ́ sókè látòní lọ kó dìde. Mo pa ní àṣẹ, mo látòní lọ kó dìde. Mo ní kó dìde fún rere, mo ní kó dé fún ohun iyì, Mo ní kó dé fóhun ògo. Mo ní kó dé fóhun ìmọ́lẹ̀. Ọ̀nà rẹ kó là. Ojú ò ní tì ọ́. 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 Ire yẹn kó rọrùn fún ọ. Ire yẹn kó rí gbà. Ẹni tí ń béèrè ní rí gbà. Mo ní kó rí gbà. Kó tẹ̀ ọ́ lọ́wọ́. Kójú kó tì ọ̀tá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láyé lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ pé Ọlọ́run ẹ̀bẹ̀ mi mà rèé. Mo ní kó kọ́ ohun tó fẹ́lẹ̀. Ọlọ́run ẹ̀bẹ̀ mi rèé. Fún mi ní èso lórí eléyìí. Ọlọ́run ẹ̀bẹ̀ mi rèé. Ó ní ẹni tí ń béèrè, ó máa ń rí gbà ni. Ọlọ́run ẹ̀bẹ̀ mi mà rèé, àdúrà mi mà rèé. Ẹ o, ẹ̀bẹ̀ mi mà rèé, àdúrà mi rèé. Ọlọ́run ẹ̀bẹ̀ mi rèé, àdúrà mi rèé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Mo kò sọ fún Ọlọ́run ẹ̀bẹ̀ mi rèé. Sọ fún Ọlọ́run ìbéèrè mi rèé bàbá. Àdúrà mi rèé. Sọ fún Ọlọ́run pé àdúrà rẹ rèé, pé ẹ̀bẹ̀ rẹ rèé níwájú Olúwa. Orúkọ Jésù, ẹ̀bẹ̀ mi rèé, ẹ̀bẹ̀ mi rèé bàbá, ẹ̀bẹ̀ mi rèé, àdúrà mi rèé. Sọ fún Ọlọ́run pé ẹ̀bẹ̀ rẹ rèé níwájú Ọlọ́run alààyè. Ẹ̀bẹ̀ mi rèé, àdúrà mi rèé bàbá. Jésù, ẹ̀bẹ̀ mi rèé. Sọ kó dé ẹ lóhùn. Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn. Ẹ̀bẹ̀ mi rèé, àdúrà mi rèé, ẹ̀bẹ̀ mi rèé, ẹ̀bẹ̀ mi rèé. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Má jẹ́ kí èṣù pọ́ mi lójú. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Ó yá, sọ fún Ọlọ́run. Mo ní má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Má jẹ́ kí èṣù dá mi lóró sẹ́. Olúwa. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Sọ fún Ọlọ́run ìbéèrè mi rèé o. Ayé mi ìjó mú èso rere jáde. Olúwa fi eléyìí fún mi. Ọwọ́ mi jó ba eléyìí. Má jòjú ó tì mí. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Ọlọ́run máa béèrè. Sọ fún Ọlọ́run pé ó béèrè. Olúwa ó sọ pé ẹni tí ń béèrè ní rí gbà. Mo béèrè. Olúwa, mo béèrè. Sọ fún Ọlọ́run, Ọlọ́run mo béèrè. Mo béèrè fún àṣeyọrí nínú ọdún yìí. Mo béèrè fún oríire nínú ọdún yìí. Mo sì béèrè fún ìtẹ̀síwájú. Orúkọ Jésù dáadáa. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Mo ní kí ayé rẹ kó rí gbàṣẹ́. Ọwọ́ rẹ kó tẹ̀ ẹ́. Mo ní kí ayé rẹ kó rí gbàṣẹ́. Omi ní kí ọwọ́ rẹ kó tẹ̀ ẹ́. Ìyà ò ní jẹ ọ́. Ọ̀tá ò ní pọ́n ọ lójú. Sátánì ò ní dààmú rẹ. Abínú ẹni ènìyàn tó lóun ò rí fàyè gbọ́ ọ. Arógo bógo bínú, arógo bógo jà. Ẹni tó ní pé òun ò ní fàyè gbọ́ ọ sẹ́. Gbogbo agbára tó ní kó fò kó nìṣó, pé kò ṣeé ṣe, pé kò sí bó ṣe lè ṣe é. Torí pé o sátọ Ọlọ́run wá láàárọ̀ yìí, ẹni tó ṣẹ̀dá rẹ, ó yá kó fún ọ ṣe, kó mú lé ọ lọ́wọ́, kó mú ìbànújẹ́ rẹ kúrò, kó mú ẹrù rẹ sá lọ, kó sì mú òpẹ, kó mú làálàá rẹ dópin. Lónìí lórúkọ Jésù, ojú ò ní tì ọ́. Ọlọ́run kó narí rẹ sókè bó ṣe fẹ́ dìde, ó yá kó dìde o. O ò ní dẹnilẹ̀ lẹ́ẹ̀mọ́.
Bó ṣe fẹ́ na rí òkè, kọ́lọ́run kó gbórí rẹ òkè. Bó ṣe náwó síwájú Olúwa láti gbà, mo ní kó Olúwa kó mú lé ọ lọ́wọ́, kó Olúwa kó fi ọ̀rọ̀ rẹ ṣìyanu, kó mú ìpọ́njú kò nínú ayé rẹ, kó wọ aṣọ iyì àti aṣọ ẹ̀yẹ kó dàrú ọ ní orúkọ Jésù. Àgbàná kó kò nú ayé ẹ. Ẹnìkan wọn bá wíwẹ̀ yẹn o. Àgbàná, àgbàná kó kò nú ayé ẹ. Ohun tí ọ̀tá gbélé ọwọ́ kó máa náwó sí. Ẹnìkan mò ń bá ẹnìkan wí o, mò ń bẹ wí báyìí o. Ohun tí ọ̀tá gbé fún ọ kó máa náwó lé lórí, ẹgbà ẹgbẹ́ kíní rẹ rí máa ná lé lórí. Lórúkọ Jésù, k'Olúwa túṣe. Ò ní nànà dànù mọ́. Mo ní ò ní nànà dànù mọ́ nínú ayé. Mo ní ò ní nànà dànù mọ́. Látòní lọ, ọ̀rọ̀ rẹ ní ìyanjú, ayé rẹ ní ìtumọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú fún ọjọ́ 7. Mo ní máa gbàdúrà sí èso, and kò dẹ̀ kọ́ nǹkan tó fẹ́ lẹ̀, ohun tó fẹ́ kó kọ́lẹ̀. Á dẹ̀ gbàdúrà: Olúwa, ìbéèrè mi rèé, jẹ́ kí ayé mi kó ní èso fún eléyìí. Èso ni àdúrà tó ń gbà gan, èso ni láti léso. Àṣeyọrí lè so rẹ̀, ìbùkún lè so rẹ̀, ohun ògo lè so rẹ̀. So that's how you pray this week. And like Ọlọ́run, we start the prayer 6 a.m. again and we continue, and the Lord you are God will answer you. Yóò ṣe ohun tó fẹ́, yóò ṣe àdúrà rẹ, yóò gbà ó. Kólúwa kó ya omi ẹ símọ́, agbára jíǹde kó wọnú omi ẹ lọ, kó yanjú ọ̀rọ̀ rẹ. Bó ṣe ń jáde láàárọ̀ yìí, kó jáde sọ́wọ́ eré. Ojú ò ní tì ọ́, ò ní dẹni lẹ̀lẹ́, ò sì dẹni yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. So see you again by 6 a.m. and the Yoruba section again is by 5 p.m. Eastern time, which is your time. Your time probably be 10. Those in London or Nigeria, 10 or 11, something like that. So just look at the world time. My time is 5. The Lord will bless you. See you again. And the rest prayer continue by 6 again. Make sure you are in all. The Lord will bless you. God bless you. Bye bye.